Ẹ kú ilé o, àtúntìdé episode 26 tẹ́ ẹ ti ń béèrè ti jiná. Ó yá, àtúgbèdé. Ẹ jẹ́ ká tún kà á ńlẹ̀. Bí adájọ́ ṣe gbẹ́nu lọ́rọ̀ láti ṣe ìdájọ́ àsọkágbá lórí ọ̀rọ̀ tó ti ń lọ lọ́wọ́ láti bí ọ̀sẹ̀ mélòó ní arákùnrin kan tí ń ṣe kíláàkì ilé-ẹjọ́ wọlé wá pẹ̀lú ìwé kan lọ́wọ́ rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí adájọ́ rí ìwé yìí, ó sọ fún ilé-ẹjọ́, "Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí a wo ìwé yìí, ó jọ wípé ó ní í ṣe pẹ̀lú ẹjọ́ tó ń lọ lọ́wọ́." Bí adájọ́ ṣe ṣí ìwé yìí, ó rí i wípé èsì DNA result ti bàbá Ọlá tí ilé ìwòsàn tí wọ́n ṣe é níbẹ̀ dá dúró síwájú. Lẹ́yìn náà, adájọ́ pé agbẹjọ́rò Bọ́sẹ̀, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí i létí wípé á dáa kí n fún ẹ ní DNA result yìí kó o fún bàbá Ọlá. Agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ wípé, "Olúwa mi, ẹ fún mi ní ìṣẹ́jú kan." Agbẹjọ́rò Bọ́sẹ̀ lọ bá bàbá Ọlá, ó ní, "Bàbá, DNA tá à ń dúró dè òun lọ́mú dé yìí o, ṣé kọ́ mu wá àbí kí ni kí wọ́n ṣe?" Pẹ̀lú ìgboyà ọkàn, bàbá Ọlá ní kí wọ́n kà á bó ṣe kà í tó kù náà. À kọ́ máa yí ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ jáde, kí wọ́n kà bí wọ́n ṣe kà í tó kù. À ṣe bí wọ́n ka gbogbo tó kù látàárọ̀ ni, kọ́ má ṣe kọ́kọ́kọ́. Gbogbo àsìkò yìí, ara bàbá Ọlá ti ń gbóná látàrí pé ó ti ń rí i pé ó ṣeé ṣe kí ẹjọ́ náà kí ó bá Mr. Oseni mu. Eléyìí ló mú kí agbẹjọ́rò Bọ́sẹ̀ kọjú sí adájọ́, ó ní, "Olúwa mi, ẹ tẹ̀síwájú pẹ̀lú kíkà DNA yìí bí ẹ ṣe ṣe àwọn tí a ṣe síwájú." Adájọ́ pé dókítà tí ń bá kóòtù ṣiṣẹ́, ó ní kó ṣàlàyé DNA náà fún gbogbo ìjókòó. Báyìí ni dókítà ṣe bẹ̀rẹ̀ sí ní kà ní kankan. Ó pe nọ́mbà àkọ́kọ́, 0. Nọ́mbà kejì, 0 náà ni. Nọ́mbà kẹta, 0 náà ni. Gbogbo àwọn ìpele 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 ẹ̀jẹ̀ tí ń bẹ nínú àyẹ̀wò tí wọ́n ṣe, àyẹ̀wò yìí fi hàn wípé 0, 0, 0, 0 láti bẹ̀rẹ̀ tó fi dópin ní ìpín àyẹ̀wò ẹ̀jẹ̀ bíi 10 tí ń bẹ nínú DNA náà. Gbogbo ilé-ẹjọ́ parọ́. Bàbá Ọlá dìde. Bí bàbá Ọlá ṣe ń dìde náà ni ọmọ rẹ̀ dìde pé, "Ilé ẹjọ́ yìí, ẹ má gbé mi dé o." Nígbà tí ilé ìwòsàn Ọlá ní sọ̀rọ̀ yìí, ìkanra ti ń bẹ lára gbogbo wọn lásìkò tá à ń sọ yìí ni wọ́n ṣe "Court, court, order, order." Bí bàbá Ọlá ṣe ń sọ̀rọ̀ náà ni Ọlá náà ń sọ̀rọ̀ yìí pé, "Ẹ má gbé mi wá o. Irú nǹkan tó ṣẹlẹ̀ síwájú tí wọ́n ṣàìṣe nínú DNA mi náà lọ tó wá gbé wá, ẹ má gbé yẹn wá o, ẹ má fi dẹjọ́ rú o." Àsìkò tí àwọn méjèèjì ń sọ̀rọ̀ papọ̀ yìí náà ni wọ́n ṣe "Court, court, order." Agbẹjọ́rò wọn sáré súnmọ́ wọn, ó ní, "Ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ fún mi, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, ẹ má da ẹjọ́ yìí rú." Bàbá Ọlá wa ń sọ fún agbẹjọ́rò Bọ́sẹ̀ wípé, "Ah, ohun tí dókítà yìí kà tán yìí sí wọn lórí nǹkan tí wọ́n ń kà tán sìn, wọ́n ní kò sí ẹ̀jẹ̀ mi lára Adéwálé. Ṣé ó ṣeé ṣe tó jẹ́ èmi ni mo bí Ọlá, èmi ni bàbá rẹ̀, èmi rèé, mo mọ̀ kémi bàbá rẹ̀, ó ṣe wá ṣeé ṣe kó sọ wípé ẹ̀jẹ̀ mi ò sí lára ọmọ tọmọ mi bí, tí DNA sì sọ wípé ọmọ mi ni? Kọ́ má gbé nǹkan mi wọ́ o." Agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ ní, "Ẹ ṣe sùúrù." Ó súnmọ́ adájọ́, ó ní, "Olúwa mi, ẹ gbà mí láyè kí n sọ̀rọ̀." Adájọ́ ní, "Rárá, ẹ jẹ́ kí dókítà ó ka ohun tí wọ́n kà í délẹ̀." Báyìí ni dókítà yìí tẹ̀síwájú, ó kà á tán, ó sì sọ ohun tí wọ́n kọ síbẹ̀ wípé ẹ̀jẹ̀ yìí ńkọ́ o, kò ní ìbátan kankan pẹ̀lú ọmọ tí a ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ DNA fún. "Ẹ ṣeun, olúwa mi," ni dókítà fi kúrò ní inú kóòtù. Lẹ́yìn náà, adájọ́ ní, "Agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀, ó lè wá tẹ̀síwájú ní báyìí." Gbogbo àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, àwọn Mr. Oseni ṣáà ń wò àti gbogbo àwọn tó tẹ̀lé wọn wá. Agbẹjọ́rò Bọ́sẹ̀ dìde, ó ní, "Olúwa mi, àárín yìí ó jọ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, nítorí olúwa mi, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa jọ wípé ète kan wà níbì kan. Ah, nígbà tí Ọlá ṣe àyẹ̀wò àkọ́kọ́, àyẹ̀wò sọ wípé kì í ṣe òun ni bàbá Adéwálé. A kò fẹ́ gbé ọ̀rọ̀ náà wá sílé ẹjọ́ ni. Ilé ìwòsàn míì ló tún wá ṣe àyẹ̀wò DNA fún bàbá rẹ̀, tí ilé ìwòsàn náà tó wá ń sọ wípé kò sí ẹ̀jẹ̀ bàbá yìí lára ọmọ ọmọ rẹ̀, lọ́mọ tí bàbá mọ̀ pé òun lòún bí ọmọ òun, ó fẹ́ ìyàwó rẹ̀, ó sì fún un lóyún látilẹ̀. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀?"
Adájọ́ ní tí ọ̀rọ̀ bá rí báyìí, bó tẹ̀ jẹ́ wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹjọ́ tí mo fẹ́ dá o, ṣùgbọ́n látàrí pé a fẹ́ tú iṣu désàlẹ̀ ìkòkò, a ó mú Mr. Oseni, Ọlá fúnra rẹ̀, bàbá Ọlá àti Adéwálé lọ sí ilé ìwòsàn kan tí ń bẹ ní Àbújá. Ilé ìwòsàn yìí ní ilé ẹjọ́ àpapọ̀ tí orílẹ̀-èdè pátápátá máa ń gbé àwọn DNA test wọn lọ. Nǹkan ò yẹ pínpín lọ́wọ́ wọn rí, nítorí nínú ilé ìwòsàn yìí, àwọn lab bíi mẹ́rin ni wọ́n máa ṣe àyẹ̀wò lórí ẹ̀jẹ̀ tẹ́ bá gbé wá kí wọ́n tó sọ ohun tí èsì jẹ́. Tí lab eléyìí bá ṣe tiẹ̀ tó ní A àbí 1 àbí 2 ní answer tóun rí, wọ́n á tún gbé fún lab míì, ó gbọ́dọ̀ jẹ́ pé A àbí 1 yẹn náà ni answer rẹ̀, ìyẹn èsì. Gbogbo àwọn lab mẹ́rẹ̀ẹ̀rin, èsì wọn gbọ́dọ̀ dọ́gba kí wọ́n tó gbé èsì yẹn jáde fún àwọn tó ní DNA test. Níbi tí ọ̀rọ̀ yìí dé dúró, kí family kọ̀ọ̀kan lọ wá owó, owó wọn gara. Tẹ́ ẹ bá ti gbà láti ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú, a ó tún sún ẹjọ́ ìsíwájú. Tẹ́ ẹ bá sì wòye pé ẹ gbà láti ṣe bẹ́ẹ̀, ìdájọ́ mi rèé. Lẹ́sẹ̀kẹsẹ̀, bàbá Ọlá ní bẹ́ẹ̀ ni, bó jẹ́ kí n ta lé mi ni ń ta lé mi, bó jẹ́ kí n tọ̀nà ni ń tọ̀nà. Adájọ́ ní court order. Agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ sáré lọ bá bàbá Ọlá, ní bàbá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ohun tí wọ́n sọ yìí náà la máa padà ṣe, ṣé ó tẹ́ yín lọ́rùn? Bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ náà ni agbẹjọ́rò Mr. Oseni ní olúwa mi, ẹ gbà mí láyè kí n sọ̀rọ̀. Adájọ́ ní tẹ̀síwájú. Agbẹjọ́rò Mr. Oseni ní olúwa mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ẹ má jẹ́ ká tẹ̀ torí àwíjàre kí tó ń tán lẹ́nu, bí ìgbà tá a fẹ́ fowó lọ ṣòfò ni, nítorí bọ́rọ̀ ṣe rí ìsìn, àwọ̀ òjàdú DNA, àsọ̀rọ̀ DNA. Ohun táwa dúró lórí ni wípé àwa la gba ọmọ lábẹ́ òfin, àwa sì la lọ́mọ. Gbogbo eléyìí tí wọ́n sọ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Olúwa mi, tó fẹ́ máa fi nǹkan máa ṣe nǹkan ni ẹ́. Adájọ́ ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì tún kọ́. Tọ́rọ̀ bá ti rí báyìí, èèyàn á farabalẹ̀ ẹ̀ tún débi pé ẹ̀ ríbi tú u sí mọ́, torí ọ̀rọ̀ pé DNA ti Déwálé àti ti Mr. Oseni papọ̀ yìí pàápàá ó mú fura wá. Nígbà tí adájọ́ ní ó mú fura wá, Mr. Oseni gbójú wálẹ̀. Eléyìí jẹ́ kí àwọn kọ̀ọ̀kan máa fura wípé ṣèṣe péjò lọ́wọ́ ná. Adájọ́ pàápàá fi ojú ẹ̀gbẹ́ wo Mr. Oseni lásìkò tó gbórí lọlẹ̀. Lẹ́yìn náà, Mr. Oseni péjọ́rò rẹ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan sí i létí. Lẹ́yìn tó sọ ọ̀rọ̀ sí i létí tán ni agbẹjọ́rò Mr. Oseni tó wá padà dìde, ó ní olúwa mi, ẹ dákun, fún mi láyè díẹ̀. Adájọ́ ní tẹ̀síwájú. Ó ní olúwa mi, gẹ́gẹ́ bí mo sọ síwájú, àwa ò nífẹ̀ẹ́ láti ṣe DNA mi o, pé àwa fẹ́ ní kó gba ẹ̀jẹ̀ àṣẹ ń lọ Àbújá pé ká lọ́ máa fẹ̀jẹ̀ sílẹ̀, àwa ò faramọ́. Olúwa mi, á dá kí ẹ tẹ̀síwájú láti lè sọ ìdájọ́ yìí. Adájọ́ ní agbẹjọ́rò Mr. Oseni, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn àkíyèsí kọ̀ọ̀kan wà tó dẹ̀ jẹ́ wípé a ní láti túṣu désàlẹ̀ ìkòkò tán láti fi mọ̀ kí aláre má bàa dẹlẹ́bi. Agbẹjọ́rò Mr. Oseni ní tó bá wá jẹ́ bẹ́ẹ̀, olúwa mi, oníbàárà mi ní, ìyẹn Mr. Oseni, ní àwọn ò ní owó tí àwọn fẹ́ kó sílẹ̀. Ilé ẹjọ́ ní tó bá wá jẹ́ bẹ́ẹ̀, látàrí pé àwa gan fẹ́ tú iṣu désàlẹ̀ kòkò, ilé ẹjọ́ yìí yóò san owó DNA Mr. Oseni. Nígbà tí wọ́n sọ eléyìí, Mr. Oseni tún gborí wálẹ̀. Ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí agbẹjọ́rò rẹ̀ létí. Lẹ́yìn tó sọ ọ̀rọ̀ yìí, agbẹjọ́rò rẹ̀ tún ní olúwa mi, ẹ dákun, mo fẹ́ sọ̀rọ̀. Adájọ́ ní kó tẹ̀síwájú. Ló bá tún ní olúwa mi, oníbàárà mi sọ wípé kò wù òun kóun fi ẹ̀jẹ̀ sílẹ̀ mọ́, òun ò sì ní fẹ́ kí wọ́n tún fa ẹ̀jẹ̀ lára ọmọ yìí, nítorí ìmáa fa ẹ̀jẹ̀ lọ fa ẹ̀jẹ̀ bọ̀ yìí, ó ti ń dààmú àlàáfíà ara òun. Lẹ́yìn tí agbẹjọ́rò Mr. Oseni tún sọ gbólóhùn yìí, adájọ́ dákẹ́. Ó wo Mr. Oseni títí, ó wo agbẹjọ́rò rẹ̀ tó sì wà lórí ìdúró. Ó ní agbẹjọ́rò Mr. Oseni, dákun, tí a ò bá ṣe DNA fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a ò ní mú ẹjọ́ ìwá sí òpin. Nígbà tí agbẹjọ́rò Mr. Oseni rí wípé bí òun ṣe ń gbìyànjú àti paná DNA tí wọ́n fẹ́ lọ ṣe lábújá yìí náà ni adájọ́ ń tẹ́ ń pẹlẹ mọ́, ló bá rọra jókòó. Àsìkò yìí gan-an ni àwọn ẹbí Bọ́sẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jókòó dáadáa pé Lẹ́yìn náà, Adájọ́ tó kọjú sí agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ wípé, ǹjẹ́ o ní nǹkan kan tí o fẹ́ sọ lásìkò yìí? Tìdùnnú tìdùnnú ni agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ fi sọ wípé, olúwa mi, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá la faramọ́. Àwọn oníbàárà mi sọ wípé àwọn á wá owó yẹn. Ilé ẹjọ́ ní kò burú. Lẹ́yìn náà, adájọ́ sọ wípé ìròyìn tó dáa tó wà ńbẹ̀ náà ni wípé ẹ nílò láti lọ Àbújá o. Àwọn iléeṣẹ́ yìí máa wá sí ìlú Èkó ní ọ̀la òde òní. Tá a bá ṣe ti pè wọ́n lónìí, wọ́n ń bọ̀ ní ọ̀la òde òní. Kí gbogbo yín wà ní kóòtù yìí ní aago 10 ọ̀la. Tẹ́ ẹ bá ti dé títí aago 11, wọn á débi. Tó bá ti gba sample lára oníkálukú wọn padà nìyẹn. Àwọn náà lọ máa gbé èsì wá. Ọjọ́ tó bá kọ̀la kí wọ́n gbé e wá, a ó pè yín, a ó fi ìgbẹ́jọ́ èyí tó tún kàn sí ọ̀sẹ̀ kan àbí ọjọ́ mélòó lẹ́yìn tí wọ́n bá pè wá pé èsì ti fẹ́ délẹ̀. Bí wọ́n ṣe sọ gbólóhùn yìí tán náà ni agbẹjọ́rò Mr. Oseni tún dìde. Ó ní, olúwa mi, oníbàárà mi ní àsìkò tẹ́ ẹ sọ láago 10 lọ́la, òun ò ní sínlé, òun fẹ́ lọ àwọn ibìkan tóun sì sọ sẹ́yìn kó tó di pé ẹ sọ aago 10 yìí. Adájọ́ kọjú sí agbẹjọ́rò Mr. Oseni, ó ní béèrè lọ́wọ́ oníbàárà rẹ̀ ọjọ́ wo gan àti àsìkò wo gan ló máa ráyè. Ọjọ́ tó bá ráyè, òun náà la ó sọ fún wọn wípé kí wọ́n wá gba ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ gbà. Báyìí ni agbẹjọ́rò Mr. Oseni ṣe bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sétí Mr. Oseni. Ni Mr. Oseni bá dákẹ́ o, kò fún agbẹjọ́rò rẹ̀ lésì. Odindi ìṣẹ́jú 3 ni gbogbo wọn fi dákẹ́ rọ́rọ́rọ́rọ́. Nígbà tí adájọ́ wá rí i wípé ìṣesí Mr. Oseni jọ pé kò tẹ̀ fẹ́ sọ ọjọ́ kankan. Báyìí ni adájọ́ ṣe pé agbẹjọ́rò Mr. Oseni wípé, ǹjẹ́ a rí èsì láti ọ̀dọ̀ rẹ bí? Lẹ́sẹ̀kẹsẹ̀, agbẹjọ́rò Mr. Oseni sọ wípé, olúwa mi, a ó fi tó yín létí ọjọ́ tó bá jẹ́, a fi ránṣẹ́. Adájọ́ ní tó bá jẹ́ bẹ́ẹ̀, tí wọn bá ti lè sọ ọjọ́ kan fún wa láàárín òní sí ọ̀la, ohun tó bá ti dé ẹ̀yọ̀, èmi náà jẹ́ kẹ́ gbọ́. Kò pẹ́ lẹ́yìn náà, Mr. Oseni wò pé gbólóhùn yìí ó jọ nǹkan kan létí rẹ̀. Ó sọ fún agbẹjọ́rò rẹ̀ wípé tó bá di ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ láago 11, òun á gbìyànjú kóun wá pẹ̀lú ọmọ òun. Báyìí ni wọ́n ṣe parí ẹjọ́ ní ọjọ́ náà. Ìdùnnú lẹ́gbẹ̀ẹ́ kan, ìdààmú lẹ́gbẹ̀ẹ́ kejì ní àwọn ẹbí Bọ́sẹ̀ fi kúrò ní kóòtù lọ́jọ́ náà wípé a ní nǹkan kan ń ṣe nǹkan kan sẹ́ẹ̀, ah, nǹkan kan ń ṣe nǹkan kan níbì kankan. Oníkálukú wọn lọ. Mr. Oseni náà àti adájọ́ rẹ̀ náà lọ, ṣùgbọ́n bí wọ́n ṣe ń rìn lọ yẹn, ó jọ wípé ìdààmú bá Mr. Oseni. Ẹ̀gbọ́n rẹ̀ pàápàá, àárín yẹn ò yé e mọ́. Báyìí ní oníkálukú wọn ṣe lọ. Nígbà tí ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ kejì tó, aago 11 tí wọ́n ní kí oníkálukú dé, gbogbo wọn ti wà ń bẹ̀. Mr. Oseni nìkan ni wọn ò rí. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà rẹ̀ ń pè é, ńbo ló ti dé, ńbo ló ti dé? Wọ́n ṣàn sọ pé òun ti wà níbì kan, òun ti wà níbì kan. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, aago 12 ló dé. Bóyá ó lérò wípé tóun máa fi dé láago 12, àwọn ará bí àti padà. Ṣùgbọ́n ńgbà tó dé láago 12 nǹkan ni ọkọ̀ tó fẹ́ wá gba sample wọn náà ń dé, látàrí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí wọ́n pàdé láàrin Èkó. Bí wọ́n ṣe ń dé, sample Mr. Oseni ni wọ́n kọ́ gbà. Wọ́n ní wọ́n fẹ́ dá dúró, wọ́n sì gba ti Adéwálé, wọ́n ní kó máa lọ. Wọ́n gba ti àwọn tó kù náà. Owó tí yẹ kí wọ́n san, bó ṣe ní kí wọ́n san, wọ́n ti ṣe síwájú. Báyìí ní ilé ìwòsàn yìí ṣe gbé sample padà sí Àbújá. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ń gbò pé ọ̀sẹ̀ karùn-ún ni wọ́n pè wípé àwọn mú èsì bọ̀ ní ọjọ́ báyìí. Ilé ẹjọ́ sọ fún wọn wípé ẹ dákun, ẹ bá wa mú wá ní ọjọ́ báyìí. Ìyẹn jẹ́ ọ̀sẹ̀ tó tún tẹ̀lé ọ̀sẹ̀ tí wọ́n ní èsì yìí ti ready. Ilé ẹjọ́ ní àwọn á fẹ́ kẹ́ ẹ mú wá ní ọjọ́ tí wọ́n máa gbé ìgbẹ́jọ́ tó ń bọ̀ sí. Bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ní ilé iṣẹ́ ìṣẹ̀ṣe, ìyẹn ilé ìwòsàn yìí. Ọjọ́ ìgbẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹfà tún rèé o. Aago 8 ni gbogbo wọn tẹ̀ tí wá dé. Ó yá sí aago 10 tí wọ́n máa ń dé, bó ti jẹ́ pé aago 10 ni ẹjọ́ fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ara oníkálukú ò balẹ̀ mọ́, ẹ̀mí oníkálukú ti kó sókè. Ọjọ́ tí à ń sọ yìí, bí ìgbà tó jẹ́ pé ogun wọ̀lú ni ojú tí oníkálukú gbé wọ inú kóòtù ní ọjọ́ náà. Adájọ́ wọlé o, wọ́n dìde, wọ́n tún padà jókòó. Lẹ́yìn tí adájọ́ jókòó, adájọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé kí n tún dẹnu lé ọ̀rọ̀ mi, ẹ bá mi pe àwọn tí wọ́n gbé DNA result wá. Báyìí ni wọ́n ṣe pè wọ́n wọlé. Ǹjẹ́ kí ni final DNA result sọ? Ẹ bá wa tẹ̀síwájú sí episode 27. Hey, Àwọn olólùfẹ́ máa sọ wípé ooo, ah, ẹ má bínú, ẹ bá wa gbà bẹ́ẹ̀, ẹ bá wa mú mi sílé iná, ẹ ṣáà jọ̀ọ́, ẹ bá wa máa love, ẹ bá wa máa share, ẹ bá wa máa comment, ẹ bá wa máa follow, ẹ máa subscribe, ẹ support wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please support us guys, please, we love you. New episode máa wọlé lọ́la. Ṣé mo pé nǹkan kan ni o, nígbà tá a bá rí wa wípé a ò fi new episode ránṣẹ́ ní alẹ́, fún àpẹẹrẹ ń sìn, episode kan ló máa drop yìí, ló ń drop lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ètò jẹ́ pé ọ̀la another episode. Níjọ́ tó bá rí i pé a ò fi episode ránṣẹ́ níjọ́ kejì, á jẹ́ pé view orí episode tá a drop lọ́wọ́lọ́wọ́ ó kéré. Tí view yẹn bá kéré, ah, inú wa ò ń dùn láti fi episode míì wọlé. A máa ń fẹ́ kí view yẹn kó ṣe mọ̀ kéèyàn ṣe iṣẹ́, kó rí pé àwọn èèyàn appreciate iṣẹ́ yẹn, ló máa jẹ́ kó rí wúyàn. So ọjọ́ tó bá ti rí wípé, ah, ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta a fi episode mi ránṣẹ́, ayé pé èèyàn ló lè fẹ́ wa lẹ̀ fà á o, ẹ jẹ́ kí view yẹn lọ òkè, bóyá comment kéré, share náà kéré, àwa náà kọ̀ra ní ẹ jẹ́ ká hold on, ká má tí ì fi episode mi wọlé, ká jẹ́ kí èyí tó wà nílẹ̀ yìí kó rìn dáadáa. So ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ká máa fún yín ní back to back, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ máa fún wa ní back to back share. Bí ẹ bá ṣe ń share yẹn, á máa jẹ́ kí view wa máa ṣó ti yé yín. Bá ṣe ń like, á máa jẹ́ kí ó ti yé yín. Tẹ́ bá ṣe ń comment náà, á máa jẹ́ kí view yẹn máa lọ sókè. Ẹ tì wá lẹ́yìn, àwa náà ṣetán àti fún yín ní àwọn ìtàn aládùn tó máa jẹ́ kí inú yín dùn. Ẹ ṣé o, bẹ́ẹ̀ náà ṣe múnú wa dùn. A nífẹ̀ẹ́ yín, honestly, ẹ ṣé.